TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa lọ́jọ́ òní, èní tí ń ṣe ọjọ́rú láṣọba mi aláwùrábí, gbogbo ọ̀rọ̀ wa kò ní dojúrú. Àmì ní kẹ́ṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ṣáájú ohun gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́, ká ṣe AlhamduliLlahi rabbil alamin, ọba tó mú wa jí láyọ̀ àti àláfíà láàárọ̀ òní. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ ńlá làrígbà láti wà láàrin àwọn alààyè ènìyàn láàárọ̀ òní. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ètò Ojúmọ́ Aláyọ̀, lábala lábala la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́, àkọ́kọ́ mú kókó orí rẹ̀ wá fún yín, àátún wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, abala kan tí kò gbẹ́yìn lórí ètò yìí la pè ní Látòrí Pápá BGI TV, níbi tá a ti máa gbé yín tírọ̀bàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kẹ́tí yín má bàa dì sí àwọn ìròyìn lágbo ti ìròyìn eré ìdárayá. Ìpele tó kọ́gun sí ìpele àṣekágbá láti máa gbé alálàyé wa wọlé, láti máa jíròrò lórí àwọn ìròyìn èyí tí a bá ti pẹ̀kẹ́ lò ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yọ. Àwọn ìròyìn tuntun ni wọ́n ti bá wa wá sóde láàárọ̀ òní. Ó yá, láì dènà pẹ̀lú, láì fẹ́ ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí TikTok, a wà lórí TikTok náà o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ lọ́dọ̀ wò pọ̀ pẹ̀lú wa lápá abẹ yẹn, kájọ máa kọ́ mọ́ olùbọ́ lápá abẹ. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ìpolówó ọjà. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá ni kán láwùjọ òkúta tàbá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn láti máa bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n tẹ́ máa gbé ni pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín yẹn, òun ni kẹ́yìn láǹfààní láti mú sílẹ̀ láti gbàbẹ̀ kan sí wa. Ẹ sì rí i pé dídùn lọ́sàn á sọ fún yín, owó tí ò dákọ̀ mu tí ò ṣe nílé gbòyìn la fi ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì tí a wà yé. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ̀kọ́ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti pé àgbàdo ò ní jáde kó gbàgbé irukẹrẹ. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹnu yín bábà bẹ́ẹ̀ pè mí, màá dá nílò, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jò ẹ̀, láì dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ náà. Ẹ sì mọ̀ wípé ìyanṣẹ́lódì ó sì ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí ò darapọ̀ mọ́ wọn lánàá, wọ́n ti darapọ̀ mọ́ wọn lónìí, ìyẹn ìyanṣẹ́lódì ti ẹgbẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn ìròyìn míì tún jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, a máa mú wá sétí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn kókó ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kò jẹ́ tuntun mọ́ o.
Wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Eagles, àti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹsẹ̀ yọ tá a fẹ́ gbá láàrin ọ̀sẹ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday pẹ̀lú orílẹ̀-èdè Lesotho ní ìlú Akwa Ibom, ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn agbábọ́ọ̀lù 22 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti balẹ̀ sí ibùdó ìpàgọ́ ìparadì fún àwọn tí ikọ̀ Super Eagles. 12 ni wọ́n bá ọlọ́rọ̀ ṣe jẹ́ màá tún fún yín lénìí. Bákan náà, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé Tella, ẹ rántí Nathan Tella, ó ti ṣe bẹ́ẹ̀, òun náà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ fún ìgbà àkọ́kọ́ tó ṣe bẹ́ẹ̀ láti máa fi ara hàn fún orílẹ̀-èdè Nàìjíríà. Wá sọ̀rọ̀ kan tó ṣe bẹ́ẹ̀, ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa retí nǹkan láti ọ̀dọ̀ òun gẹ́gẹ́ bí òun ti ṣe fẹ́ máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́. Kí ló sọ? Màá láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá àti ìdàgbàsókè eré ìdárayá bákan náà, ìyẹn aṣòfin John Enoh, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé kí wọ́n ṣe àwọn nǹkan kan lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ọjọ́ tó fẹ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Kí ló sọ fún wọn? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Odion Ighalo báyìí o. Wọ́n mà ti ń fi ẹ̀sùn kan Odion Ighalo wípé ó máa ń bá àwọn obìnrin olóríṣiríṣi, ló máa ń bá wọn lájọṣepọ̀, bó tilẹ̀ pẹ̀lú tó fi mọ́ arábìnrin kan tí ó jẹ́ gbajúgbajà BB Naija star tí wọ́n pe orúkọ rẹ̀, màá sọ fún yín. Wọ́n ní Odion Ighalo yìí, òun ló ń bá wọn sùn káàkiri. Ta ló tú àṣírí Odion Ighalo àti pé ṣé lóòtítọ́ ni ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lánàá, wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n yege fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ohun tó wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dominate jù ní gbogbo àwọn lọ́pọ̀ jù. Mélòó ni wọ́n nínú agbo àwọn orúkọ tí wọ́n fi léde? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní lórí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy. Nǹkan ṣẹlẹ̀, nǹkan méjì. Olivier Giroud, wọ́n ti fún ní, kì í ṣe àmì ẹ̀yẹ, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fún card níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kọjá. Ní báyìí, ìjìyà ẹ̀ṣẹ̀ ó ti lékè kà báyìí. Báwo ni wọ́n ṣe fún ní ìjìyà ẹ̀ṣẹ̀? Mẹ́ẹ̀ máa gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ́wọ́ yìí, wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá wọn. Kí ló ṣe gan tó fi deserve irú nǹkan báyìí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo àwọn ìròyìn àti Daniel Alves. Ẹ rántí Daniel Alves, òun náà ṣe bẹ́ẹ̀, ó máa fi ara hàn ní ilé ẹjọ́ lónìí láti máa kojú àwọn ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ lọ́nà àìtọ́ tí wọ́n fi kọ́ lọ́rùn. Gbogbo ẹ̀ ní máa láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Kí ló yẹ kẹ́ mọ̀ nípa ìdíje ife ẹ̀yẹ FA Cup? Gbogbo ẹ̀ ní màá túṣu désàlẹ̀ kòkò fún yín láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n wọnú agbami ètò látòrí pápá BGI TV lọ láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jẹ jẹ̀gbádùn ètò yìí, Ojúmọ́ Aláyọ̀, abala tàdírò yìí látòrí pápá BGI TV. Ẹ má gbàgbé láti ṣeré ìdárayá. Mi ò lè gbàgbé, bẹ́yìn bá gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé eré ìdárayá a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú láàárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sàn-án tá a fẹ́ gbá kojú orílẹ̀-èdè Lesotho ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù tó tó 22 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Uyo láti máa ṣe ìgbáradì yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Àwọn agbábọ́ọ̀lù yẹn wọ́n pọ̀ o, ṣùgbọ́n àsìkò ló ní jẹ́ kí n láǹfààní láti máa mẹ́nuba wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n gbìyànjú láti mẹ́nuba èyí tí ẹnu mi bá ká láàárọ̀ òní: Kenneth Omeruo, Kelechi Iheanacho, Umar Sadiq, Ṣèyí Òjó, Jamilu Collins, Nathan Tella, Ọláìná, Chidozie Awaziem, Bright Osayi, Bruno Onyemaechi àti àwọn mìíràn, Calvin Bassey, Sami Ajayi, Raphael Onyedika, Joe Aribo, Frank Onyeka, Alex Iwobi, Moses Simeon, Taiwo Awoniyi, Ademola Lookman, Victor Boniface àti Terem Moffi, gbogbo wọn yìí ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Uyo láti àná láti máa ṣe ìgbáradì. Ẹ má gbàgbé pé Samuel Chukwueze kò sí nílé látàrí ìfarapa tó ní, Victor Osimhen náà kò sí nílé látàrí ìfarapa tó ní. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní orílẹ̀-èdè Nàìjíríà, ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Láago 5 ni ó máa wáyé, aago 5 ìrọ̀lẹ́. Tó bá wá di lẹ́yìn ọjọ́ 3, á máa tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Zimbabwe láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ṣùgbọ́n níbi ìpàgọ́ ikọ̀ Super Eagles, ohun tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ohun àrà ọ̀tun òun ni bí wọ́n ṣe kí Tẹ̀là káàbọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìgbà àkọ́kọ́. Ẹ mọ̀ wípé ìgbà àkọ́kọ́ rèé tí yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tí bàbá àti ìyá ẹ̀ ti ṣẹ̀ wá. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kí káàbọ̀ lánàá. Bákan náà wọ́n wá ṣe bẹ́ẹ̀, òun gan fúnra lára sọ̀rọ̀, ó ní, "Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa retí àwọn ohun tuntun láti ọ̀dọ̀ mi, torí àsìkò tí mo dé sórílẹ̀-èdè Nàìjíríà yìí, àsìkò tí mo wọ inú ọkọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, gbogbo ẹ̀ á máa lọ bó ṣe yẹ kó máa lọ, àti pé èmi náà máa fi gbogbo ìgbìyànjú mi máa fi hàn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti rí pé òun náà ó ní ipa rere fún orílẹ̀-èdè Nàìjíríà." Eléyìí ni ọ̀rọ̀ tí Nathan Tella tó sọ gẹ́gẹ́ bí ìgbà àkọ́kọ́ rẹ̀ tí yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Eagles. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú kò tí tán o. Ẹ jẹ́ kí n sáré fún yín lélẹ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin John Owan Enoh, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ wọn fún ti ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Ẹ mọ̀ pé ìrìn àjò yẹn ló bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Lesotho lọ́jọ́bọ̀ yìí. Ẹni tó wá jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá, John Enoh, ló ti wá sọ di mímọ̀ fún wọn gbogbo wọn wípé, "Ẹ wò ó, mo nígbàgbọ́ nínú yín, mo mọ̀ wípé ẹ ní ẹ̀bùn kan àti ọ̀run wá tí ẹ lè fi yege nínú ìrìn àjò yìí. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ má dojú tì wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má bójú wa jẹ́ o, torí a gbé ọkàn wa lé yín, a sì mọ̀ wípé gbogbo yín lẹ̀ ń dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèèrè. Torí náà, bẹ́ẹ̀ bá ṣe ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lọ́sẹ̀ yìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fakọyọ kẹ́ tó tún wá tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Zimbabwe láti lọ ṣe bí ó ṣe yẹ kẹ́ ṣe fún àwọn náà láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn." Àti ìlú Àbújá ni aṣòfin alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá ló ti fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ sí gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ fún wọn wípé ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé kọjá lọ́dún 2022 lórílẹ̀-èdè Qatar. Ẹ wò, ẹ pààyàn tì, àǹfààní mi rèé tún fún yín láti ṣe kíni, láti tún yàn nípa ti ìrìn àjò kò ìdíje kò mẹ́sẹ̀ yọ. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ Odion Ighalo. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàwó rẹ̀ nígbà kan rí, Sonia Adesuwa, ló ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Odion Ighalo, ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń rin àwọn ìrìn kan sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn èèyàn kò mọ̀. Ó sọ eléyìí nínú ọ̀rọ̀ tó fi sórí ẹ̀rọ ayélujára social media káàkiri láti máa fi ẹ̀sùn kan Odion Ighalo. Ó sọ di mímọ̀ wípé Odion Ighalo ló máa ń sùn pẹ̀lú àwọn onírúurú obìnrin káàkiri, tó fi mọ́ gbajúgbajà àwọn òṣèré tíátà obìnrin àti arábìnrin kan tó jẹ́ wípé ó kópa níbi ètò amóhùnmáwòrán Big Brother Naija. Ó ní gbogbo àwọn obìnrin yìí ni Odion Ighalo ń bá sùn. Kódà ó sọ di mímọ̀ wípé òun gan lòun ṣe bẹ́ẹ̀, òun lòun ṣe ìrànlọ́wọ́ fún Odion Ighalo láti débi gíga tí ó dé. Ó ní tó bá jẹ́ pé òun parọ́ ni, ẹ lọ bèrè lọ́wọ́ rẹ̀ ń pé gbogbo àwọn kan wọ̀nyí, ohun tó máa ń gbé ṣe lábẹ́lẹ̀ nìyẹn kó tó dé òkè. Ìyàwó rẹ̀ Sonia Adesuwa, òun ló fi gbogbo ọ̀rọ̀ yìí, ló fi ẹ̀sùn yìí kọ Odion Ighalo lórí ẹ̀rọ ayélujára. Ẹ wò, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa já sí, bóyá Odion Ighalo náà á jáde wá sọ tiẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn jẹ́ bó Ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín látòrí pápá BGI TV wípé àná ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ Áfíríkà, ìyẹn CAF, wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù nílẹ̀ adúláwọ̀, wọ́n fi orúkọ wọn léde o. Wọ́n pọ̀ jàǹtìrẹrẹ bí 30 ní orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi léde. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwa ènìyàn àti àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó bíi méje ní orúkọ wọn wà lára orúkọ tí wọ́n fi léde lánàá. Lára wọn láti rí Asisat Oshoala, Chiamaka Nnadozie, Rasheedat Ajibade, Toni Payne, Christy Ucheibe àti Osinachi Ohale àti Uchenna Kanu ni wọ́n fi orúkọ wọn léde. Kódà wọ́n tún fi wọ́n sí abala kan tó jẹ́ pé ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù obìnrin àwọn tó yẹ fún àmì ẹ̀yẹ yẹn, orúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bẹ́ẹ̀ ló tún yọ lápá bẹ̀yẹn. Bákan náà, ní ìpele àwọn akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀, wọ́n fi orúkọ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Wadi Wadrom, wọ́n fi orúkọ rẹ̀ sí gẹ́gẹ́ bí ẹni tó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ yìí. Ẹ má gbàgbé wípé nínú oṣù tó ń bọ̀ ní ayẹyẹ ife ẹ̀yẹ yẹn máa wáyé ní orílẹ̀-èdè Morocco ni yóò máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀ tí wọ́n sì ti fi léde wípé gbogbo àwọn kan wọ̀nyí, ẹ jẹ́ ká máa wò ó bóyá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún gba àmì ẹ̀yẹ yìí gẹ́gẹ́ bí Asisat Oshoala ti ṣe ń gbà á láti ọjọ́ tó ti pẹ́. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kí tó kúrò lórí ìyẹn, December 11 ni wọ́n máa ṣe ayẹyẹ yẹn tí wọ́n máa fún wọn ní ìlú Morocco. Ìyẹn jẹ́ ká wò ó bó ṣe máa rí. Mo sọ fún yín tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n padà sórí ẹ̀, ẹ má bínú, pé Ọpẹ́yẹmí Àjàkáyé, Deborah Abiodun àti Olúwatósìn ni wọ́n mú fún ìpele àwọn agbábọ́ọ̀lù obìnrin ọ̀dọ́mọdé tí wọ́n ṣe dáadáa jù ní ilẹ̀ Áfíríkà. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé ẹ wò ó, Olivier Giroud, wọ́n fún ní red card níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn, ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá gbé jáde wípé pẹ̀lú red card tó gbà yìí, á máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ má gbàgbé pé lópin ọ̀sẹ̀ ọjọ́ Àbámẹ́ta ni agbábọ́ọ̀lù yìí ló gba káàdì pupa látàrí ọ̀rọ̀ àlùfànṣá tó sọ fún adarí ayò lórí pápá, tíyẹn náà fi fún ní straight red card. Straight red card yìí, àbájáde rẹ̀ ni pé Olivier Giroud yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí yóò máa gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AC Milan, ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Fiorentina àti ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Frosinone lẹ́yìn tí wọ́n bá dé láti ibi ìsinmi international break. Bákan náà, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Dani Alves, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní yóò máa kojú ilé ẹjọ́ lónìí látàrí ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn ìbálòpọ̀ èyí tí wọ́n fi kàn án níbi ilé ijó kan lọ́dún tó kọjá. Wọ́n ní wọ́n tẹ̀síwájú lórí ẹjọ́ náà ní èní ní ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Spain. Wọ́n ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n sọ di mímọ̀ pé ẹjọ́ náà ó sì ń tẹ̀síwájú láti wò bóyá Dani Alves ó jẹ̀bi ẹ̀sùn yìí àbí kò jẹ̀bi ẹ̀sùn yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kàn án. Wọ́n ní tó bá jẹ̀bi ẹ̀sùn yìí nítòótọ́, ẹ̀wọ̀n ọdún 15, 15 years, ni Dani Alves yóò máa ṣe gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ fún ohun tí ó ṣe yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n máa ti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Rudi Garcia, wípé kò bẹ̀rẹ̀ dáadáa, ó ń fìdí rẹmi lọ́pọ̀ ìgbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Torí náà wọ́n ti lè dànù, wọ́n ti wá gba ẹlòmíì láti máa rọ́pò rẹ̀. Ẹni tí wọ́n wá gbà báyìí, òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Walter Mazzarri ní orúkọ rẹ̀, wípé kó padà. Ó ti já akọ́nimọ̀ọ́gbá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó lọ nígbà tí nǹkan ò lọ déédéé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n ní báyìí wọ́n ti ní kó wá padà wá tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ rẹ̀ nígbà tí wọ́n lé Rudi Garcia, nígbà tí wọ́n lé lọ. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn bí ìfẹsẹ̀wọnsẹ̀ FA Cup yóò ṣe máa lọ, wọ́n ti fi léde, ó ti padà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi gbogbo orúkọ àwọn tí wọ́n fẹ́ kojú ara wọn, agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú ara wọn. Ẹ má gbàgbé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, àwọn ni wọ́n gba.
Ife ẹ̀yẹ yìí kẹ́yìn. Ó sì ṣe bẹ́ẹ̀, ó máa gbìnàyà láti ọjọ́ 1 nínú oṣù kejìlá wọ ọjọ́ 4 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà ṣe máa lọ nípa ti ìdíje ife ẹ̀yẹ tí a pè ní FA Cup lórílẹ̀‐èdè England. Ó ní ẹ ṣeun ọlọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ lórí ètò látọ̀dọ̀ pápá BGI TV abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ẹ lè láǹfààní láti darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tó yẹ kẹ́ ti láǹfààní láti darapọ̀ mọ́ wa. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports ló ń pè mí níbi tá a dé dúró yìí. Ẹ má gbàgbé láti máa ṣeré ìdárayá torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ wò ó, títí dìgbà míì tá a tún fi láǹfààní láti máa wọra wa, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn ètò wa láàárọ̀ òní yìí lóde Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí pátápátá, èmi Olúṣọlá mò ń kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Òní ni oṣù dá méjì tọ́ ìlàjì àkọ́kọ́ òun náà la làjá yìí. Ìlàjì tó kù nínú oṣù yìí lágbára Ọlọ́run, wọn ò ní fi ẹkún, wọn ò ní fi kí èmi àti pẹ̀lẹ́ àná lágbára ṣe Èdùmàrè. Ayọ̀ náà la fi la ọdún yìí já láṣẹ Èdùmàrè. Orí ọ̀fẹ́ tá a ti ń rí gbà ní gbogbo ìgbà náà la mọ̀ rí gbà. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òye mẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ arákin mi màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ tí mo bá ṣe máa ṣe lórí ètò yìí, Ojúmọ́ Aláyọ̀, níbi ẹ̀ láti máa mú àwọn ọ̀rẹ́ wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ìjèjì bí ó bá ṣe ń jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà àti èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá, òun náà ni a máa máa mú wá pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ bá wa pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó délé kó dóko, ẹ jẹ́ kó gbìnà yá káwọn aráàlú kí wọ́n lè mọ̀ wípé àti dé bẹ́ẹ̀ ni nítòótọ́ àti lódodo. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi pẹ́ ejò. Ẹ jẹ́ kí n wọnú ìròyìn láàárọ̀ òní yìí. Ìròyìn tó ní ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday sí ọjọ́ ìṣẹ́gun àná pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè Saudi Arabia, tí wọ́n sọ pé láò wọn ò ní balẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, wọn ò ní gbà wọ́n láàyè lórílẹ̀-èdè Saudi Arabia kí wọ́n padà lọ sí ibi tí wọ́n ti wá. Ìròyìn yẹn ó ti wá wá díẹ̀ báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí eléyìí tó lọ́rìn dáadáa tí ó péye lórí rẹ̀. Ìjábọ̀ rẹ̀ dínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò lápá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa. Wọ́n ti ní wọ́n mà ti rí àwọn igbó kan ò eléyìí táwọn agbésùmọ̀mí tí wọ́n ń lò láti lè máa fi ṣiṣẹ́ láabi wọn. Níbẹ̀ ni wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ ti àwọn agbésùmọ̀mí tí wọ́n rí níbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ẹ wo àìbalẹ̀ ọkàn ó ti dé bá àwọn ará ìpínlẹ̀ méjì kan o, ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Plateau, látàrí kíni o, látàrí ètò ìdájọ́ eléyìí tí wọn yóò gbé kalẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí. Ètò ìdájọ́ bóyá tí yóò fi ẹsẹ̀ múlẹ̀ pé bóyá àwọn gómìnà tí ń bẹ lórí àlééfà ní ìpínlẹ̀ méjèèjì yìí o, bóyá àwọn náà ni wọ́n dìbò yàn àbí àwọn kọ́. Òdì inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Bákan náà nínú ìwé ìròyìn The Nation, gbogbo wa la mọ̀ Adams Oshiomhole tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC.
Àmọ́ tó wá jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà yún sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti sọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ó ní níṣe lẹ́ ń fi ẹ̀tẹ́lẹ̀ ẹ lọ́ ń pa làpálàpá, ohun tó jẹ́ gbájúmọ́ òun kọ́ ló jẹ́ kẹ́ lẹ́ ń gbájúmọ́ o. Nínú ìwé ìròyìn The Nation ni yóò yànnàná rẹ̀ ní àárọ̀ òní yìí. Tá ò bá gbàgbé, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, òun ló mú wa rántí o ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan eléyìí tí wọ́n sọ wípé ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀ ní orílẹ̀-èdè Philippines. Òun náà ni wọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé yóò ná àwọn tó mílíọ̀nù 35 náírà láti lè fi gbé òkú ọmọkùnrin yìí wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ajá ó ti ń wọ́ ọlọ́dẹ turuturu báyìí o. Tẹ bá ti rí ajá tó ń wọ́ ọlọ́dẹ dípò wípé kí ọlọ́dẹ kó máa wọ́ ajá, ẹ ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nìyẹn báyìí o. Àwọn tó wà nínú àjọ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá dúró tó yọmọ́ kúrò lẹ́nu iṣẹ́, wọ́n ti wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti wọ́ lọ sílé ẹjọ́ báyìí o. Ibẹ̀ ló ti wọ́ turuturu pé gómìnà Adémọ́lá Adélékè ó gbọ́dọ̀ san bílíọ̀nù 2 náírà fún wọn nítorí kíni. Ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Ẹ wo bọ́mọ ẹni bá dá ó jẹ́ ká sọ wípé ó dá ní tòótọ́ ni o. Wọ́n ti gbé ọ̀rọ̀ wípé ẹ̀tanú wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Gómìnà ìpínlẹ̀ Borno, gómìnà Zulum Babagana ló mà ti gbóṣùbà kárí o fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa nítòsí wambi báyìí látàrí iṣẹ́ takuntakun eléyìí tó ṣe. Kí ni gómìnà Ṣèyí Mákindé tún ṣe nílùú àsìkò yìí? Nínú ìwé ìròyìn náà láti máa yànnàná ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀ má jáde náà pẹ́nu o, iṣẹ́ ti yá, ọmọ aláṣẹ jẹ òwòdè o, ọmọ aláṣẹ là. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní ibẹ̀ ni mo kọ́kọ́ yà. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ lórí bí orílẹ̀-èdè Saudi Arabia tó fi wọ́gi lé ìwé ìrìnnà àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbéra kúrò lórílẹ̀-èdè yìí tí wọ́n balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè náà ní ọjọ́ Ìṣẹ́gun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá rọ gbogbo àwọn arìnrìn-àjò náà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí pé kí wọ́n dákun kó fi yèdénú, kí wọ́n jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀ látàrí wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ òkèèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Francisca Ọ̀máyùlì, òun náà ló sọ ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde ilé tó fi léde. Ọ̀máyùlì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ti gbọ́ ìròyìn náà, òun ni àwọn arìnrìnàjò tí wọ́n dín díẹ̀ ní 300 ni wọ́n gbéra o kúrò lórí orílẹ̀-èdè Nàìjíríà ní pápákọ̀ òfurufú Murtala Airport ní ìlú Èkó àti Aminu Kano International Airport ilé tó wà ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú King Abdul Aziz International Airport níbi nítòsí ibi àjọ̀hún ní ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Níbẹ̀ ni àwọn orílẹ̀-èdè Saudi Arabia ọ̀hún náà ló ti ń sọ fún wọn wípé ẹ̀yin àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí ìṣílọ síbọ̀ ìyẹn immigration, níbẹ̀ ló ti sọ fún wọn pé ẹ dákun, ẹ ní sùúrù, sẹ́rí bí gbogbo yín ṣe pọ̀ yìí o, ẹ gbogbo ikọ̀ náà ni àgbà o. Lára àwọn tí wọ́n kọ́ gbà, wọ́n gba àwọn 97 nínú ìyún 87 nínú àwọn tí wọ́n dín díẹ̀ ní 300 ni wọ́n gbà. Wípé àwọn tó kù nínú yín, àfi kẹ́ ẹ padà sórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé wọ́n ti wọ́gi lé ìrìn àjò tiyín o. Fún ìdí èyí, a lè fààyè gbà yín lórílẹ̀‐èdè yìí láti gbà yín wọlé o. Ọ̀máyùlì tí wá ṣàlàyé wípé àwọn ń dúró de ìṣàlàyé lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Saudi Arabia láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó fa irú ìdí irú eléyìí tí wọ́n fi ta epo sí irú aṣọ àlà ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní yìí, òun náà ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní apá ibìkan ní ìpínlẹ̀ Enugu, òun náà ló ti ṣàlàyé àwọn igbó kan eléyìí tí wọ́n ṣàwárí, eléyìí tí ń bani lẹ́rù púpọ̀, igbó kìjikìji. Wọ́n ní ibẹ̀ náà ni àwọn agbésùmọ̀mí alọ́nilọ́wọ́gbà ajínigbé, ibẹ̀ náà ni wọ́n máa fi ṣe ibùdó ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa. Wọ́n ní láti bí ọdún 3 sẹ́yìn, òun náà ni ìṣẹ̀lẹ̀ láabi òun náà ni ó ti ń ṣẹlẹ̀ Kódà wọ́n ní oríṣiríṣi àwọn òkú èèyàn òun náà ni wọ́n bá ń bẹ̀ o, àti wípé wọ́n bá àdínlẹ̀ ń bẹ̀ bíi àjà ilẹ̀ eléyìí tí wọ́n ti gbẹ́ síbẹ̀ tí wọ́n kó àwọn èèyàn sí, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì àlùkò eléyìí tí wọ́n gbà lọ́wọ́ wọn tí wọ́n jí gbé, yálà àwọn tí wọ́n yànda wọn tàbí àwọn tí wọ́n pa síbẹ̀ o. Wọ́n wá ti sọ nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ àwọn gómìnà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa tí wá ní àwọn ti lọ yẹ àwọn igbó náà wò, tí àwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí pẹ̀lú láti dá gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí wípé ààbò tó péye ó máa wà ní irú agbègbè náà o. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyè. Àwọn ọlọ́pàá lọ́mọ àti ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tàbí àwọn ọmọlẹ́yìn olóṣèlú bí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn bí yóò ṣe wáyé láàrin ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kano àti gómìnà ìpínlẹ̀ Plateau. Tá ò bá gbàgbé, awuyewuye àbájáde èsì ìdìbò òun náà ló wáyé o lẹ́yìn ìgbà tí wọ́n dìbò tán, ìdìbò gbogbogbò ní ìpínlẹ̀ méjèèjì yìí ilé tó wáyé ní oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Tá ò bá gbàgbé, nígbà tí wọ́n gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò, òun náà ní ilé ẹjọ́ náà ló yọ gómìnà ìpínlẹ̀ Kano, gómìnà Abba Kabiru Yusuf ti inú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP, tó ní kí wọ́n yọ kúrò ní ipò tí ó wà o, kí wọ́n sì búra fún Nasiru Yusuf Gawuna ti ẹgbẹ́ òṣèlú APC wípé òun ló jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní kò pẹ́ kò pẹ́ yìí, ṣùgbọ́n tí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn abẹ́ ọ̀sẹ̀ yìí, òun náà ni wọ́n sọ pé wọ́n yóò ṣe ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ náà tún ti ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò náà lórí gómìnà Caleb Mutfwang tẹgbẹ́ òṣèlú PDP. Tá ò bá sì gbàgbé, ilé ẹjọ́ ti sọ wípé gbogbo àwọn aṣòfin tí wọ́n wọlé lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP òun ní ilé ẹjọ́ ń ṣe kíni ni wọ́n yàn ni wọ́n wọ́ wọn kúrò nípò pé gbogbo ọba tó wá jẹ́ pé gómìnà Mutfwang yìí òun nìkan ṣo ló wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ìròyìn àti àkọọ́lẹ̀ ìtàn sì ti fi lélẹ̀ wípé àwọn ìpínlẹ̀ méjèèjì wọ̀nyí ó wà nínú àwọn ìpínlẹ̀ tí láabi ti ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú lọ́wọ́ àwọn agbésùmọ̀mí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù pẹ̀lú àwọn dúkìá. Bẹ́ẹ̀ náà lọ ti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú tàbí àwọn olóṣèlú tàbí àwọn ọmọlẹ́yìn wọn tí wọ́n ṣùgbọ́n wọn pé kí wọ́n yàgò fún ìwà burúkú tàbí ìwà láabi kan tí wọ́n lè fẹ́ wù lásìkò ètò ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí eléyìí tí wọ́n yóò gbé kalẹ̀ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí, wípé ibikíbi tí ẹjọ́ náà tí àràbà ẹjọ́ náà tó bá fì sí òun náà ni kí wọ́n gbà tí ò gbọ́dọ̀ sí kọ́nù kọ́ débi pé wọ́n yóò da àlàáfíà àwọn ìpínlẹ̀ méjèèjì náà láàmú. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, ìyún Adams Oshiomhole, eléyìí tí látara wípé ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tó fi jẹ́ akíkanjú nínú ibẹ̀ náà ló fà á tí gbogbo púpọ̀ lọ́pọ̀ àwọn èèyàn tí wọ́n fi mọ̀ ọ́. Eléyìí náà ló fi wá mú láti wọnú ẹgbẹ́ òṣèlú tó fi jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó fún sáà 2 fódìdí ọdún 8 kó tó wá padà sínú òṣèlú náà tó fi wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló mà ti sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC. Òun náà lèmi náà fi rí gbà máa bọ́ wá síbi iṣẹ́ lónìí, ojú títì dání káì. Ó túmọ̀ sí pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ gan ó nípa ribiribi eléyìí tí wọ́n kó nínú ọrọ̀ ajé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n pawọ́nù pọ̀ tí wọ́n kéde rẹ̀. Adams Oshiomhole ti sọ lánàá òde òní pé ẹ wò ó, nǹkan tí ò tọ́ tí ò da òun náà lẹ́ ń ṣe o, pé níṣe ni ẹ fi ẹ̀tẹ́lẹ̀ o, ẹ ń lọ pa làpálàpá. Ohun tó jẹ́ kẹ́ ẹ máa gbájúmọ́ òun ni bí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ yín yóò ṣe wà ní dáradára. Oshiomhole òun náà ló sọ̀rọ̀ yìí o, wípé gbogbo ohun tó jẹ́ kẹ́ ẹ máa gbájúmọ́ ni pé kẹ́ ẹ lọ máa wo àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan eléyìí tí wọ́n kọ̀ láti máa san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, ìyún 30,000 náírà.
30,000 naira, ṣùgbọ́n ẹ kọ̀, ẹgbẹ́ yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan nítorí pé wọ́n ṣe ìkọlù sí ẹni tó jẹ́ adarí yín. Nítorí ẹ̀ náà lẹ wá ṣe yanṣẹ́lódì pé eléyìí kò tẹ̀ bójúmu tó rárá o. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó tẹ́lẹ̀ yìí, òun ló ń sọ̀rọ̀ yìí nílùú Àbújá lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé pẹ̀lú igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ní kété tá a bá sì gbàgbé, ní kété bíi wákàtí mélòó kan eléyìí tí fọ́nrán Joe Ajaero tó gba orí ayélujára kan níbi tí ojú ti wú, tí ẹnu ti ga, tí ọ̀run ti wú, tí wọ́n ti dé ní báńdéjì lọ́rùn níbi ọjọ́ mélòó kan. Látìgbà náà ni a ò ti rí i lórí ẹ̀rọ ayélujára mọ́, débi wípé ojú rẹ̀ kò ṣàfihàn. Lẹ́yìn ìgbà náà ni Festus ló ti ń nàka àlébù sí àwọn ọlọ́pàá wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe ìkọlù sí tójú ọ̀tún rẹ̀ tó fi ń wò bàìbàì. Àwọn ọlọ́pàá náà wọ́n náà wọ́n wẹ̀ wọ́n wẹ̀ kọ̀ọ̀kan yán kọ̀ọ̀kan wípé àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ jàǹdùkú, òun náà ni wọ́n ṣe ìkọlù sí Joe Ajaero tí wọ́n sì nà ẹ̀wẹ̀ náà ṣáájú ètò ìdìbò tó jẹ́ kó wáyé ní Sátidé Àbámẹ́ta. Látàrí àwọn ọ̀rọ̀ òǹrùn eléyìí tó ń lọ nílẹ̀ yìí ló fi mú gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, láti kéde wípé kóun yọ ẹni tó jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Imo yẹn, Mohammed Bade, láti yọ kúrò, láti pààrọ̀ rẹ̀ kí iṣẹ́ ìwádìí kó lè máa lọ. Ọjọ́ Ajé Monde yìí, òun ni ààrẹ fún ẹgbẹ́ òǹṣòwò TUC, Festus Osifo, ló kéde wípé ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Oshiomhole sọ pé ó ṣe ní láàánú wípé òun jẹ́ gbájúmọ́, òun kọ́ ni ẹ̀ ń gbájúmọ́ o, ẹ tètè padà sí ibi tó jẹ́ kí ẹ máa gbájúmọ́ nǹkan. Ẹ wo gbogbo ọdún inú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, ibẹ̀ ni ó ti yànnà náà jáde fún wa láàárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, àjọ ìyẹn iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé yóò ná àwọn tó mílíọ̀nù 35 náírà láti lè gbé ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ṣègùn òyìnbó tí orúkọ rẹ̀ ń jẹ́ Chibuike Emmanuel, èyí tí wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Philippines kan tí wọ́n ṣekú pa. Emmanuel ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ orílẹ̀-èdè Philippines tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè China kan ni wọ́n ṣekú pa ní ọjọ́ 43 oṣù kẹwàá ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti fi léde lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter tí wọ́n pè ní X báyìí o, látọwọ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ Michael Ojúọlá. Òun ló ṣe àpèjúwe Emmanuel gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀. Ojúọlá ṣàlàyé ní ojú òpó náà wípé ọ̀rẹ́ òun yìí, òun náà ni wọ́n pa nípakúpa látọwọ́ àwọn ọmọ ṣìnkó yìí o, wípé kódà wọ́n de ọwọ́ rẹ̀ ní ọ̀dẹ́ ni o, wọ́n de lọ́wọ́, wọ́n de lẹ́nu kó ba lè má pariwo, kó tó di wípé wọ́n lù ú nílùkulù ìlú bámi débi wípé ó tẹ kó débi pé ó ṣẹ̀ wá gbé ẹ̀mí mì lọ́jọ́ Ìṣẹ́gun àná òde òní. Òun náà ni ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ tó ní sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn aṣojú Ẹ̀yà Francis, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tí ń gbìyànjú láti wọ orílẹ̀‐èdè náà àti láti tẹnubọ irú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó tọwọ́ agbẹnusọ fún àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè yẹn, Nigeria in Diaspora Commission, Abdulrahman Balogun Francis, òun ló sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú rẹ̀ ni pé yóò ná wọn láti gbé Ikem, yóò ná wọn tó owó yìí látàrí wípé ilé ìgbókùpamọ́sí ilé tí wọ́n ń gbé pamọ́ sí, òun náà ni òun ná wọn ní owó tó pọ̀ bíi mílíọ̀nù 10 ní gbogbo ìgbà, òun náà ni wọ́n ná lórí rẹ̀. Ìyẹn jẹ́ ìròyìn lápá tibẹ̀ yẹn. Bí k'Elédùmarè kó ṣàánú wa, kí májèsín kó má tójú òbí ẹ̀, kó má tójú òbí ẹ̀ rọrùn, ká má lọ kú fọ̀táyọ̀ nílé òkè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé òkèèrè tẹ́ ẹ ń gbọ́ mi, ẹ jẹ́ n fi eléyìí ṣàdúrà fún gbogbo yín láṣẹ Elédùmarè ẹ lórúkọ BGI TV àti ìwé lọ́gàlọ́gà asúre agbàdúrà fún yín pé lágbára ṣe Èdùmàrè wọn ò ní gbòkun yín wálé lágbára Ọlọ́run ọba òkè. Ìròyìn sì kún nílẹ̀, ẹ jẹ́ n dátọ́mì tí bá dókè lọ́hùn tí mo padà dé, ẹ máa mú ìròyìn méjì sí mẹ́ta tó kù ká tó wá máa yànnà náà ròyìn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ má gbàgbé gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa rí wípé ẹ ń bá wa wọ̀, ẹ sì ń tẹ̀lé wa. Ẹ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, àwọn kan ti wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, gómìnà oníjó, wọ́n ti wọ́ lọ sílé ẹjọ́ báyìí o. Kí ni ohun tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ máa ṣàlàyé ẹ̀ fún yín o. Àwọn tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn àjọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó túká, òun náà lọ ti wọ́ gómìnà Adémọ́lá Adélékè lọ sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ọ̀wọ́n òṣìṣẹ́ ní ìlú Ìbàdàn létò wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ti ń béèrè bílíọ̀nù 2 náírà lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè yìí. Ní 30 ọjọ́ oṣù kẹwàá ọdún 2023, òun ni gómìnà ló pàṣẹ wípé àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún, ó tú wọn ká. Àjọ tó ń rí sí ètò ìdájọ́, ó tú wọn ká. Àjọ tó ń rí sí àwọn òṣìṣẹ́ ìjọba, ó tú wọn ká. Àjọ tó ń rí sí àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin, ó tú wọn ká. Àwọn àjọ méjèèjì òun náà ni wọ́n tú ká. Ní kété tí wọ́n wá tú wọn ká lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà ni ó ṣe ìbúra fún àwọn àjọ míì tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò. Nígbà táwọn eléyìí náà wá rí àwọn tí wọ́n wá jẹ́ ọ̀kan gbòógì lára àwọn nínú àjọ náà ni wọ́n ṣara wọn jọ lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún, ló bá gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ látàrí ìgbésẹ̀ tí gómìnà yìí náà tó gbé pé ẹ̀hàn sáà wọn kò tí ì fẹnu sopọ̀, epo sì jẹ́ kó di 2025, wípé sáà wọn àwọn gbọ́dọ̀ lo ọdún 5 gbáko. Fún ìdí èyí, wọ́n bá gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ láti lọ béèrè 500 mílíọ̀nù náírà ẹnì kọ̀ọ̀kan, ìyún ₦500 million. Ẹ mọ̀ pé lọ́nà mẹ́rin bí èèyàn bá máa rò pọ̀, ó ti di ₦2 billion náà ní bílíọ̀nù 2 náírà. Látọwọ́ ẹni tí ó jẹ́ agbẹnusọ wọn, ìyún agbẹjọ́rò Muideen Adéoyè, òun náà ni wọ́n wá ń rọ ilé ẹjọ́ òun náà láti dábọ̀ kí wọ́n fi ojú wo nǹkan náà, láti fojú wo gẹ́gẹ́ bí tí ò bá òfin mu. Yàtọ̀ sí gómìnà tí wọ́n pè lẹ́jọ́, wọ́n pe ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìdájọ́, wọ́n pè lẹ́jọ́. Wọ́n pe ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìṣúná, wọ́n pè lẹ́jọ́. Kódà wọ́n pe abẹnugan fún lẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà, wọ́n pè lẹ́jọ́. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní àti rí yẹn kà. Ẹ bọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ ká kí ipò ṣe o, ẹ ká gbé ọ̀rọ̀ tiẹ̀ tánú ká gbé sí sílẹ̀. Òun náà ni ó dé fa fún gómìnà ìpínlẹ̀ Borno, gómìnà Babagana Zulum, tó fi gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Níbẹ̀ ló ti ń gbóṣùbà káre fún látàrí àwọn ìgbésẹ̀ lè tó ṣe láti lè máa pawọ́pọ̀ pẹ̀lú ìjọba àti àwọn oníṣẹ́ aládàáni láti lè máa jẹ́ kí ohun ọ̀gbìn kó lè máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ náà. Nígbà tí wọ́n ń gbàlejò Zulum ní ìlú Ìbàdàn ní àná òde òní yìí, níbi tí wọ́n ti ń ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ tó ń ṣe tó ń pèsè ohun ọ̀gbìn kan tó wà ní òpópónà márosẹ̀ ìlú Ìbàdàn sí ìlú Abẹ́òkúta, ìyún odò ọ̀nà ní àpáta ìlú Ìbàdàn. Ẹni tó ń ṣe ojú rẹ̀, igbákejì gómìnà ọ̀hún, Agbẹjọ́rò Abdulrahman Adébáyọ̀ Lawal, òun náà ni wọ́n ń gbà á lálejò ní pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá eléyìí tó wà ní Alákíá, níbi tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí Niji Group Agricultural Machinery and Equipment Facility. Níbẹ̀ ló ti ṣe àbẹ̀wò sí. Lásìkò tí Zulum tó ṣe àbẹ̀wò sí, ó gbóṣùbà káre fún a wípé ọgbọ́n oríire o, ọgbọ́n àtinúdá, ọgbọ́n tó sì dára pẹ̀lú náà ni. Ó ní irú ọgbọ́n wọ̀nyí, òun náà ni èèyàn ń tẹ̀lé irú ọgbọ́n yìí. Gómìnà Zulum náà ti wá ṣèlérí pé bóun náà bá padà sí ìpínlẹ̀ òun, wípé kódà òun ṣetán àti pawọ́pọ̀ pẹ̀lú àwọn onímọ̀ ẹ̀rọ tí ń bẹ ń bẹ̀ láti lè jẹ́ kí ìlọsíwájú dé bá ìpínlẹ̀ ọ̀hún. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé nǹkan tó jẹ́ ká máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà lélẹ́yìí, pé ká máa pèsè kan, kó má kọ̀ jẹ́ wípé àkànkó nǹkan wọlé ni, wípé òun ló fà á tí owó dọ́là tó fi ń yí owó náírà wa mọ́lẹ̀ ní gbogbo ẹ̀, wípé tó bá jẹ́ pé àwa náà ń ta nǹkan sí orílẹ̀-èdè míì, ṣèbá máa mọ́ ní owó dọ́là náà lọ́wọ́, kì í ṣe pé bóyá a máa wà ní àwátì. Bẹ́ẹ̀ náà ló tún wá sọ pé eléyìí kì í ṣe wípé ká má dá ìjọba àpapọ̀ lẹ́bi o, nítorí wípé àwọn èèyàn wọ́n ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, wá wà lọ́wọ́ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti gbé ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé. Ẹ bí mo ṣe máa mú ìròyìn yẹn wá láàárọ̀ òní, òun náà nìyẹn. Ẹ̀jẹ̀ ń dátọ́mì kí n dókè lọ́hùn, kí n sẹ́ ẹ̀kọ́ mi mu. Bí bá ti sẹ́ ẹ̀kọ́ mi mu tán, á padà dé, á máa lọ pàdé àlejò wa látòkè lọ́hùn. À ń lọ, kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú lápá bíbá. Mo ti ní àlejò nínú ilé agbára. Ẹ bá mi kí wọn ará rẹ sà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé o. Ẹ̀yin èèyàn wa orílẹ̀-èdè Nàìjíríà, yóò dáa o. Ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ dákun, ẹ fi èdè nú. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Nàìjíríà ọ̀dà. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, òun ló ń kí yín kú ìkàlẹ̀ sójú ètò Ojúmọ́ Aláyọ̀ o lónìí.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti wá pakasọ báyìí. Nígbà mo ń bọ̀ ń biṣẹ́ lónìí yìí, ojú òpópónà dá páro. Mo wá wòó pé ah, àwọn ọmọléèwé, àwọn òṣìṣẹ́, wọ́n mà nípa ribiribi tí wọ́n ń ṣe. Ojú wọn mà ní fọ́, ó mà nípa ribiribi eléyìí tí wọ́n ń ṣe ní orí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn tí wọ́n ń jẹ́ taxi driver, ọlọ́kadà, wọ́n kanra ni látàrí wípé wọ́n yanṣẹ́ lódì. Àwọn tíṣà wọ́n join ní wọn, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n darapọ̀ mọ́ wọn. Ní ìsinyìí, Adams Oshiomhole wá sọ̀rọ̀. Ṣé a fẹ́ sọ wípé òṣèlú ti wọnú Adams Oshiomhole ni kò jẹ́ kó jà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́? Adams Oshiomhole wá ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ń pa làpálàpá wípé ohun tí wọ́n ń jà fún ò jẹ́ kí wọ́n máa jà fún. Ṣé bí wọ́n ṣe ń jà fún pé wọ́n na ààrẹ Joe Ajaero yìí, wípé ṣé kò bójúmu bẹ́ẹ̀? Ẹjọ́ ẹ̀tẹ̀ kọ́kọ́ bá mi yànnà náà ọ̀rọ̀ tí Adams Oshiomhole tó òun náà ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC o. Òun náà máa ní àwọn nǹkan tójú ẹ̀ rí ń bẹ̀ o, kó tó wá di wípé ó darapọ̀ mọ́ òṣèlú látara àwọn nǹkan tí àwọn èèyàn rí bó ṣe ń ṣe akíkanjú ló fi darapọ̀ mọ́ òṣèlú. Ẹ bá yànnà náà fún wa lálẹ́.
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Tí n bá ní kí n wò níwòye tèmi, Bí Oshiomhole ṣe sọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀ bí ẹni pé ó ti fìgbà kan jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ rí. Ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú ni.
Olóṣèlú.
Torí wípé gbogbo wa la mọ̀ wípé n táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń jà fún, ẹ̀tọ́ wọn ni. Kì í sì ṣe pé ẹ̀tọ́ wọn nìkan, n tó máa ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ jẹ́ ìyànnà náà fún yín o.
Òun ni nǹkan tí
Ní ìsinyìí òun sọ wípé ó jẹ́ kó máa jà fún bí wọ́n ṣe máa máa sanwó oṣù wọn tó jẹ́ kó jà, wípé kò dá bọ́ ṣe ń jà fún bọ́ ṣe ń na Joe Ajaero.
Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ni pé ní gbèdéke ibi tí nǹkan dé, ó ti di fọ́pọ̀ mọ́yọ̀. Tá a bá ní àwò dáadáa, ẹ já wò báyìí.
Báwo la ṣe La ṣe pín tí yọ̀ ó gbọ́tọ̀, tépo gbọ́tọ̀?
Kí nìdí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn ààrẹ wọn tí wọ́n ṣe gbéra páwọn fẹ́ lọ sílẹ̀ Imo? Ṣebí torí pé ìjọba ìpínlẹ̀ Imo wọn ò ṣe bó ti tọ́ fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn ni.
Bẹ́ẹ̀ ni, wọn ò ṣe bó ti tọ́ fún àwọn òṣìṣẹ́.
Kó sì tó di pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àpapọ̀ wọn délẹ̀ Imo, ìjọba ìpínlẹ̀ Imo ti mọ̀ pé bíbọ̀ tí wọ́n ń bọ̀ yìí ó lè ṣàkóbá fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
N ló mú wọn tán fi wò wípé ó dáa o, tọ́rọ̀ bá rí báyìí àwọn gbọ́dọ̀ wá ní táwọn ó ṣe sí i. Ìgbésẹ̀ tí wọ́n gbé òun la rí èsì rẹ̀ hùn. Torí pé gẹ́gẹ́ bí irú àárọ̀ yìí sìn, ìjọba ìpínlẹ̀ Imo sọ pé òun tọrọ àforíjì wípé n tó ṣẹlẹ̀ sí Àjérò pé kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé ẹ̀yin náà wò báyìí, ta la fẹ́ sọ wípé ó pàṣẹ wípé kí wọ́n lọ na ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́?
Ẹ lọ́nu wọn. Àwọn ọlọ́pàá dẹ̀ ti ní kò sọ́wọ́ àwọn ń bẹ̀.
Àwọn ọlọ́pàá sọ wípé àwọn gbìyànjú láti mú sí àkàtà àwọn torí pé káwọn lè dáàbò bò, káwọn lè dáàbò bò, ṣùgbọ́n gbà wọ́n filẹ̀ ojú rẹ̀ wú kọ́ńbọ̀, gbogbo ẹnu wú kọ́ńbọ̀.
Ojú ẹnu ga.
Ṣé ní abẹ́ ààbò àwọn ọlọ́pàá ni wọ́n ti dá sẹ̀ríà fún ni?
Mi tẹ̀wọ̀n pé bóyá ó fi ojú gbá.
Tó bá wá jẹ́ pé lábẹ́ àwọn ọlọ́pàá kọ́ náà ti dá sẹ̀ríà fún, àkókò ìgbà tí wọ́n fìyà jẹ lọ́wọ́ yìí nípínlẹ̀ Imo, ibì kan ṣá làwọn ọlọ́pàá wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tó ṣe pé àwọn ọlọ́pàá ò lè rọ́wọ́ tó gbogbo àwọn tó ṣiṣẹ́ kíṣẹ́ yìí kí wọ́n fà wọ́n jáde síta kárí wọn?
Tó ṣiṣẹ́ yẹn.
Èyí ń bá wọn. Èkejì ni wípé ṣé ẹ rí i, tó bá di wípé nǹkan ti ń rí báyìí, kò sígbà tí ò ní tabẹ́ni tí ó yẹ kó mọ̀ tábà. Torí wọ́n sọ pé bẹ́ẹ̀ni méjì bá jà, kókó bẹ̀ ni ó forí ko.
Ní ó forí ko.
Òun ni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Àwa tí wọ́n ń forí ko báyìí.
Kódà gan mo nínú ìròyìn láàárọ̀ yìí, mo rí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé àwọn ò mọ nǹkan kan, kán sì má dárúkọ àwọn sí i nípa bí wọ́n ṣe na ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́. Lóòótọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè mọ̀ọ́mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n dá mi lójú wípé ó ní àwọn nǹkan kan táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń retí láti ọ̀dọ̀ ààrẹ.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ bóyá tí mò ń sọ yé yín wípé ìgbà tí n tó ṣẹlẹ̀ nílẹ̀ Imo ìṣẹ̀lẹ̀, ó yẹ kó láwọn ìgbésẹ̀ kan táwọn lérò pé ó yẹ káàrẹ̀ gbé.
Ó ń yé mi, ó ń yé mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí wípé lẹ́yìn ìgbà tó tún yá, tó di pé ọ̀gá ọlọ́pàá pátápátá yanyan lórílẹ̀‐èdè Nàìjíríà Ẹgbẹ́tókun, tí wọ́n pàṣẹ wípé ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Imo kí wọ́n gbé e kúrò.
Ẹgbẹ́tókun. Tó yọ kúrò ńbẹ̀.
Ńgbà wọ́n yọ, èsì táwọn ọlọ́pàá tún fi jáde ni pé àwọn ò yọ torí wípé wọ́n na n tó ṣẹlẹ̀ o, pé àwọn yọ torí ìdìbò tó ń bọ̀ lọ́nà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ń tó sọ nìyẹn.
Léyìí tó túmọ̀ sí wípé n tó ṣẹlẹ̀ sí ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ kò sí n tó kàn wọ́n.
Pé wọ́n sọ̀rọ̀ mọ́, kò kàn wọ́n.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, òun náà ló wá dífá fáwọn náà táwọn náà fi wá wò pé ó dáa kò burú. Tẹ́ ẹ bá ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò kàn yín, ẹ kò kàn yín kò kàn yín, àwa náà ó ṣe á tẹ̀fẹ̀ nu wa.
Wípé kò kàn yín. N tó máa wá kàn yín rèé.
Ṣe wá rí báwọn.
Ẹ̀tọ́ ọ̀rọ̀ t'Adams Oshiomhole wá sọ ìṣó wa dà báyìí.
Ẹ ọ̀rọ̀ tádàmù tí Ọ̀mọ̀lẹ̀ sọ ò dá lóòótọ́, ṣùgbọ́n n tẹ́mi kàn ń wò ni pé ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀, gbogbo àwọn adarí wọn, ṣe rí tá a bá ní ká bínú ká bẹ́gi tá a fi béèyàn àní mọ̀.
Ẹ bá wá ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe gbọ́ ohun tó ń fẹ́.
N tó ṣẹlẹ̀ ni pé ó ti níbi tí wọ́n jọ fi àjọsọ ọ̀rọ̀ sí tẹ́lẹ̀.
Ẹ̀wọ̀n ìjọba ò tí ì ṣèpàdé pẹ̀lú wọn.
Òun náà mò ń sọ wípé ẹ̀tọ́ ìjọba ni láti pè wọ́n kí wọ́n tún jọ jókòó, kí wọ́n sọ ní tùbínùbí láti rí i wípé ohun gbogbo ó padà bọ̀ sípò.
Pè wọ́n. Ohun tèmi ń tún wò ní bóyá wọ́n fẹ́ kí ìjọba fẹnu ara wọn bẹ̀bẹ̀ pé wọ́n á ṣe fún Joe Ajaero yìí o, ẹ má bínú o, tí ìjọba ò sì fẹ́, táwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ lára àwọn ìròyìn tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, Ó ti ń le mọ́ jù tí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí táwọn èèyàn ti ń tàbùkù bá aṣọ àlà wa. Mo kàn fẹ́ sáré mẹ́lẹ̀ ni o tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ̀já gbé yẹn tìṣẹ́gbẹ̀ kan. Ẹ wá wo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ṣekú pa ní orílẹ̀-èdè Philippines tí ó lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ṣègùn òyìnbó. Wọ́n ní àwọn ọmọ ìlú kan ni wọ́n fọ́ lọ́ọ̀dẹ́ mọ́lẹ̀ tí wọ́n sì lù ú lálùbami ẹ̀wà. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, wọn wá wo ọ̀nà àti wò pé a gbọ́dọ̀ wá ètò ìdájọ́ tó yè koro fún ohun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ ni pé wọ́n ti ń wo owó eléyìí tí wọn yóò fi gbé òkú ọmọ náà wá sórílẹ̀-èdè Nàìjíríà, pé yóò ná wọn tó 31 to 34 million naira láti gbé òkú ọmọ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti sin. Pé tí wọ́n bá fẹ́ sin lọ́hùn, yóò ná wọn ní mílíọ̀nù 10, látàrí wípé bí ọmọ òun ṣe wà ní ilé ìgbókùsí pé lójoojúmọ́ báyìí, òun náà ló ná wọn ní 30,000, 30,000 naira ní ojoojúmọ́. Kí lẹ rí sí? Ṣé ohun tó jẹ́ kí wọ́n sọ dé àbí lọ́nà àti jàfẹ́tọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí lókè òkun?
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá ẹ̀, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Àti pé tá a bá ní àwò, wọ́n ní pé nǹkan burúkú ni kí mọ̀jẹ̀sín kó tójú òbí rẹ̀ rọ̀run.
kó tójú òbí ẹ̀
N tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó jẹ́ ìbànújẹ́ fún ènìyàn nígbà míì ni wípé ǹjẹ́ bí àwọn orílẹ̀-èdè tó kù bí wọ́n ṣe náání ẹ̀mí ọmọ wọn kankan, bẹ́ẹ̀ làwa náà ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
Kò mà kàn wá wọ̀n ni.
Torí wípé tá a bá ní àwò, ṣe rí ẹ̀ lákọ̀ọ́kọ́ náà, ẹni tó lọ ṣojú orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè Philippines, ó yẹ ká pè lẹ́jọ́.
Ambassador ọbẹ̀.
Ambassador wa, kí nìdí tá a ṣe rán lọ bẹ̀? Kí lójúṣe rẹ̀ níbẹ̀?
Kí ni iṣẹ́ tó ń ṣe ń bẹ̀?
Kí ni iṣẹ́ tó ń ṣe? Ní kété tí nǹkan báyìí ti ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ló gbé? Àti pé tó bá lóun gbé ìgbésẹ̀, ǹjẹ́ bí kinní yìí ṣe ṣẹlẹ̀ ló ti kàn sí àwọn òbí ọmọ yìí nílé? Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tó ṣe wípé ó ṣe pàtàkì tó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà jókòó kí wọ́n ṣe àtúnṣe lórí rẹ̀? Fún bí àpẹẹrẹ, ẹ wò gbà tí lákòókò ìgbà kan tí wọ́n ń pe kinní kan ní xenophobia tó ṣẹlẹ̀ nílẹ̀ South Africa, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Nàìjíríà nípakúpa.
Bẹ́ẹ̀ ni, South Africa.
Ẹ rí wípé nǹkan kan tó yà mí lẹ́nu ni pé iṣẹ́ táwọn ọmọ wa ò lè ṣe nílé, wọ́n lọ ń ṣe nílẹ̀ òkèèrè. Kí ló sì mú wọn lọ ṣe? Wọ́n wò pé àwọn ò rówó ń bẹ̀.
Ọrọ̀ ajé ibẹ̀ dáa ju orílẹ̀-èdè wa lọ.
Eléyìí ló wá dífá fún àwọn ìjọba wa náà. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe é lásìkò. Ọ̀tọ̀ èrò ọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé wa, ọ̀rọ̀ lórí ẹ̀kọ́. Irú gbogbo àwọn ọmọ wa tó ń jáde lọ sí orílẹ̀-èdè bòmíì, ẹ já wo ilẹ̀ Amẹ́ríkà fún bí àpẹẹrẹ ń sìn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kó ipa ribiribi láwọn ìlú yìí. Ṣùgbọ́n béèrè tí mò ń ṣe ni pé pẹ̀lú bí wọ́n ṣe ń kó ipa ribiribi tó láwọn orílẹ̀-èdè, kí ni ìjọba ń ṣe fáwọn tó wà nílé láti múnú wọn dùn? Ẹ rí páwọn tó wà ń ta mi wọn ò fẹ́ wálé. Irú ọmọ tó lọ kàwé níta, á sọ pé ká kò sí tó burú táwọn ọmọ wa bá lọ kàwé níta. Àbí tí mò ń sọ òye wa?
Ó ń yé àgbọ́yé.
But ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn òbí ọmọ yìí wò wípé à ń táwọn fẹ́ kọ́mọ yìí ó dà gangan gangan, àfi kó lọ ọ̀tá kó lọ gba ẹ̀kọ́. Àti wípé tá a bá tún wá ní àwò nígbà kejì náà, a lè fi gbogbo ẹ̀bí léjọba lórí. Ìdí nu tó fi jẹ́ pé inú ìdílé tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń jáde ó ṣe kókó. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọrú ẹni tó jẹ́. Àmọ́ ìdí tó ṣẹlẹ̀ tó fa tó ṣokùnfà ikú ọmọ yìí.
Tí nǹkan báyìí fi ṣẹlẹ̀.
Mi ò bóyá tí mò ń sọ yé yín sà.
Àgbọ́yé o.
Àmọ́ ohun tó ṣokùnfà ikú rẹ̀.
Wọn ò dẹ̀ ṣèwádìí ẹ̀.
Ó yẹ kí wọ́n ṣe Ẹ̀rí báwọn ìjọba nílò láti ṣèwádìí irú ikú tó pa ọmọ yìí.
Rò ní pé àti gbé ọmọ wálé.
Kí ló fà á? Àwọn ta ni? Ǹjẹ́ ìjọba ọ̀hún ṣọ́ ti rọ́wọ́ tó àwọn ẹni tó ṣiṣẹ́ burúkú yìí? Tó bá rọ́wọ́ tó wọn tán, kí ni ìjìyà ẹ̀ṣẹ̀ fún nǹkan báyìí?
Bẹ́ẹ̀ fún wọn.
So, gbogbo nǹkan báyìí òun ní ìjọba Nàìjíríà tó ní láti jókòó láti ṣe àpérò lé lórí.
Tọ́.
Torí wípé ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn lè fi ẹ̀mí èèyàn kan Wọn lè fi ṣeré.
Láyéláyé. Láyéláyé, mo sì rántí.
Abẹ́ ìgbàgbé ìgbà kan tó wá sílẹ̀ ìpínlẹ̀ Nasarawa Nàìjíríà, Tó wá gbé ọmọ wọn.
tí wọ́n jẹ́ ọmọ wọn gbé.
Tọ́ ẹ wo, ẹ jẹ́ ká fìyẹn dé ládé ní àárọ̀ òní yìí. Ẹ tàbí tá a máa rí mọ́ láàárọ̀ òní yìí nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa yín tẹ́ wọ́n wà lójú òpó Facebook ní @BàbáGbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lójú òpó Facebook wa. Ẹ bá wa pín lógúnlógún, kẹpín lọ́gbọ̀nlọ́gbọ̀n lójú òpó YouTube wa níbi tá a wà náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV ní YouTube, Gbàgede Ìmọ̀_22 lójú òpó Instagram wa. Tẹ̀bá náà kọ́ tàbí kejì tẹ́fẹ́ bá sọ, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwa náà lágbè. Ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o. Orílẹ̀-èdè Nàìjíríà ó dáa o, ṣùgbọ́n gbogbo wa la ní ipa tá a gbọ́dọ̀ kó lórí rẹ̀. Yóò dára o.
Àmín, àmín, yóò dára, kò ní yẹ̀ẹ́lẹ̀ láṣẹ Èdùmàrè. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, Oyè nẹ́kan ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n ló sọ pé láyọ̀láyọ̀ lápàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.